Àwọn afurasí adigunjalè mẹ́ta kan táwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ Àmọ̀tẹ́kùn mú láìpẹ́ yìí lágbègbè Ìjẹ̀bú ti jẹ́wọ́ fàlàròyé pé ẹ̀yìn táwọn lọ́ọ́ jí àwọn dúkìá ìjọba tó wà lọ́sibítù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ fáwọn èèyàn àgbègbè Ìpẹ́rù lágbègbè Ìjẹ̀bú làwọn tún lọ́ọ́ fọ́lé obìnrin kan tí wọ́n ló ń gbé lẹ́kọ̀ọ́. Ọ̀kọ̀ọ̀kan wọn ṣàlàyé bíṣẹ̀lẹ̀ náà ṣe wáyé, bí wọ́n ṣe pàdé ara wọn àti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ olè jíjà àtàwọn ẹrù ẹlẹ́rù tí wọ́n jí. Wọ́n sì sọ ibi tí wọ́n ta àwọn ẹrù ọ̀hún sí kọ́wọ́ tó tẹ̀ wọ́n. Wọ́n ṣàlàyé pé.
Orúkọ mi ni Kẹ́hìndé Ògùn Jẹ́ńbọ́lá.
Ògún.
Jẹ́ńbọ́lá. I'm 33 years. 33 years. Ọmọ Ìpẹ́rù ni mí.
Ọmọ?
Ìpẹ́rù. Ẹ wọ́n mú mi pé mo lọ fọ́ ẹ ẹ kí ló ń pè hospital tí ìjọba ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ tí wọ́n ti ṣe.
Lápá bo ni hospital yẹn wà?
Ní Ó wà nítòsí ilé mi.
Ibo lẹ kọ́kọ́ fọ́ kẹ́ tó lọ sí hospital?
Hospital yẹn náà ni.
Ilé ẹnìkan tí ẹ lọ fọ́ ńkọ́?
Ìyẹn jẹ́ later ní ẹ̀yìn ìgbà.
Ok, lẹ́yìn hospital ni?
Bẹ́ẹ̀ ni sir.
Ok, ó yá, báwo ni hospital yẹn ṣe wá?
So ó bẹ̀rẹ̀ ní January, early January. So mo wá ewé lọ sí ẹ̀yìn, mo wá ewé lọ sí ẹ̀yìn oko ńbẹ̀. So mo wá rí.
Ewé wo? Rice àbí ewé tábà àbẹ́wò?
Ewé tí a fi máa ń ṣe ìṣègùn.
Ok, ṣé oníṣègùn lẹ́yìn ni?
Bẹ́ẹ̀ ni, oníṣègùn ní family mi. So ìgbà tí mo máa débẹ̀, mo máa dẹ̀ ń wọnú hospital yẹn dáadáa. Wíwọnú tí mo máa wọnú hospital yẹn, mo wá yọjú láti ojú window, mo rí àwọn tẹlifíṣàn kankan tuntun bẹ́ẹ̀ yẹn. So mo wá padà wá sílé, mo wá sọ fún tenant mi kan tí a máa ń pe orúkọ ọmọ Kútọ́nù ní Saheed lórúkọ ẹ̀, wọ́n máa ń pè ní Àlùjọ̀nù. Wọ́n máa ń pè ní Àlùjọ̀nù Saheed.
Àlùjọ̀nù?
Bẹ́ẹ̀ ni, Saheed ní orúkọ ẹ̀, but Àlùjọ̀nù náà yẹn máa ń pè generally.
Ọmọ bo ni?
Ọmọ Kútọ́nù ni.
Ọmọ Kútọ́nù.
Bẹ́ẹ̀ ni. Pé nǹkan bá báyìí ni mo rí o. Wá ní àpò tó bá ti di àárọ̀ ọjọ́ kejì nǹkan pé ká lọ wò ó. So ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, a fò fence. Èmi ò gbẹnu gate wọlé mọ́, àwa fò fence sí ẹ̀yìn ibẹ̀ yẹn gangan.
Nígbà tó kọ́kọ́ lọ jáwé, ẹnu géètì ló gbà wọlé?
Ẹnu gate ni máa No, a máa ń wọ bẹ̀ torí ẹ̀gbẹ́ ilé wa ló wà.
Ṣé wọn ò tí géètì ni?
Most of àwọn ewé tá a máa ń lò nínú ẹ̀ máa wà nínú general hospital bẹ́ẹ̀ tá a máa ń lọ ṣe.
Wọn kì í wọn ti hospital.
Àwọn security wà ń bẹ̀, but mi dà pé ó jẹ́ ilé wa. Tí so ìyẹn ni opportunity mi fi rí wọ́n. So ìgbà tí mo dẹ̀ sọ fún Àlùjọ̀nù, so he said no problem, pé kí n má sọ fún anybody mọ́, pé òun máa wá bá ṣe máa ṣe. So along the line, ó ṣàwáyàn kan connect tó fi connect mọ́ Haúsá yìí, wọ́n gba nọ́mbà ẹ̀. So Haúsá yẹn dẹ̀ bá mi, ó fún mi ní nọ́mbà ẹ̀, mo pè é. So adẹjọ́ sọ̀rọ̀, ó wá ní wọn, mo máa ní kó má worry pé wọ́n máa kó àwọn.
Haúsá wo ni?
Ìyẹn Haúsá eléyìí. So gbà tí a dẹ̀ ra tá a dẹ̀ èmi àti Àlùjọ̀nù, Àlùjọ̀nù pé àbúrò ẹ̀ kan mọ́ra, so àwọ̀ a lọ síbẹ̀.
Tẹ̀mí ta ló gbàbúrò ẹ̀?
Àlùjọ̀nù.
Àǹjọ̀nù.
Bẹ́ẹ̀ ni. So àwa lọ síbẹ̀, a kó àwọn nǹkan jáde: fridge, TV, TV plasma ńlá àti kékeré.
Mélòó?
TV yẹn eight.
Eight.
Bẹ́ẹ̀ ni, ńlá ẹ̀ méjì, ó jẹ́ 10. Then standing fan, a kó mẹ́rin. A dẹ̀ kó freezer kékeré, a kó kékeré yẹn six.
Irú mọ́tò wo lẹ kó lọ fi kó gbogbo ẹ̀?
Mọ́tò kan la fi kó lọ. Àlùjọ̀nù yẹn ló mọ́tò kan, àlùjọ̀nù yẹn ló máa ń fi ọ̀kadà ń kó. Ẹ it's not, kì í ṣe nǹkan tá a ṣe ní èdè. Bóyá jẹ́ tá a bá lọ, bó jẹ́ márùn-ún lágbára wa gbé.
Ó tẹ̀ mélòó Tẹ pàrà?
Bí ẹ̀mẹrin sẹ́ẹ̀ márùn-ún. Ẹ ṣe dé ibẹ̀ yẹn, wọ́n kàn kọ́ tí wọ́n abandon ẹ̀, so wọn ò ní security yàtọ̀ sí main Bẹ́ẹ̀ sà.
Kankan bẹ̀.
So ẹ̀yìn dẹ̀ ni à ń gbà wọlé. So bàjá yìí ṣe iṣẹ́ ni.
Àwọn ibi tẹ kó yẹn bá ń bọ̀ lẹ́kùn lọ?
Àjọ̀nú ló lọ tà fún ilé ní tollgate initially, máa tẹ́lẹ̀ yóò mọ́ra.
Àlùjọ̀nù yẹn?
Àjọ̀nú yẹn jẹ́ ọlọ́kadà tí ó ń gbé nínú ilé mi. But ìgbà tí wọ́n mú mi yẹn, tó pé mi lọ kọ́kọ́ mú, òun ti sá lọ pẹ̀lú àwọn family àti ìyàwó àtàwọn ọmọ ẹ̀.
Olówó àǹsìn.
Èmi kọ́ ni mo mọ eléyìí because kó tó di pé bóyá wọ́n mú mi, ẹ̀kan péré lèmi àti Ali ìjọ ríra, but torí pé mi gbọ́ Haúsá, so ìgbà tí àjọ̀nú máa gba nọ́mbà ẹ̀, tó máa fún mi ní nọ́mbà ẹ̀, tèmi fi máa pè é. So èmi àti ìlàkọ̀ jọ ń ṣe conversation ní fún pé kí wọ́n ti ń kó nǹkan báyìí, nǹkan báyìí bọ̀. Ìgbà tí mo ṣe estimation gbogbo iye tó sanwó fún mi nínú, mo ṣe estimation ₦360,000.
360.
Owó tó san fún mi.
Orúkọ mi ni Abíọ́dún Ọ̀ṣínbàjò.
Ọmọ bo ní?
Abíọ́dún kí ni?
Ọ̀ṣínbàjò.
Ọ̀ṣínbàjò.
Bẹ́ẹ̀, ọmọ Ọ̀pẹ́rù ni mí.
Side gbóǹpẹ̀rù?
Ní Ìmọ̀bìdó Street.
Ẹ́?
Ìmọ̀bìdó.
Sọ̀rọ̀ sókè o.
Ìmọ̀bìdó Street.
Ìmúbìdó Street.
Eh.
Kí ló gbé yín débì?
Mo tẹ̀lé ọ̀rẹ́ mi lọ sí hospital lọ gbé plasma ni. So ibẹ̀ yẹn Lọ jí ibẹ̀ yẹn, wọ́n ti lọ síbẹ̀ tẹ́lẹ̀ tèmi ò mọ̀. Àmọ́ ọjọ́ tèmi wá sọ fún pé tó bá rẹ́ni tó fẹ́ ta plasma kó jẹ́ kí n mọ̀. Ó wá ní kí n wá wípé ibì kan wà pé tá bá débẹ̀ máa rí irú tí mo fẹ́ ọ̀gán bẹ̀. Ìgbà tí wọ́n á tẹ̀lé wá jẹ́ hospital yẹn, mo mọ̀ pé hospital yẹn ni. Ìgbà tó wá jẹ́ hospital, àwọn ṣáà wọ́n gbẹ̀yìn wọlé. Ìgbà tó ṣáà jọ wọlé, ìgbẹ̀mí ṣáà wò máa wò pé à ibi dẹ̀ tóbi o, torí pé mi ò wò wájú bí ní time January yẹn ni. So ìgbà tó ṣáà gbé plasma yẹn, wọ́n ṣáà kó síta. Èmi náà ṣáà dẹ̀ bá gbanú ẹ̀ bọ́lẹ̀ sísàlẹ̀. So a ṣáà kó sí ẹ̀yìn fẹ́ǹsì yẹn. So àwọn àǹjọ̀nú pẹ̀lú àbúrò ẹ̀ yẹn, èmi náà bá wọn bẹ̀ pẹ̀lú òun, a ṣáà jẹ́ bíi mẹ́rin. Ìgbà tó ṣáà dẹ̀ kó nǹkan síta tán, èmi kàn dẹ̀ gbé fan àti tẹlifíṣàn bẹ́ẹ̀ pé tó bá dẹ̀ yìí máa jẹ́ kó dẹ̀ jẹ́ kí n mọ̀. Ó ṣáà dẹ̀ pé Haúsá lójú mi, ó fa Haúsá bá yẹn sọ̀rọ̀. Ìgbà tó fa Haúsá bá yẹn sọ̀rọ̀, èmi ò mọ nǹkan tí wọ́n ṣàjọ sọ. So later later ṣá, ó ṣàkàndẹ̀ wà. Ìgbà tó ṣáà ti èmi ti gbé tí máa gbé fan àti kíní yẹn, èmi ṣáà dẹ̀ left, mi dẹ̀ bá wọn ṣe anything mọ́. Ó ṣáà fún mi ní 20,000.
Shekara ka nawa?
25.
Ó ní 25 years lòun. Ya sunanka?
Lawal Aliyu.
Ó ní orúkọ òun Lawal Aliyu.
Lawal Aliyu.
Lawal Aliyu.
Ọmọ bó ni?
Kai wani gari ne?
Ni ɗan state ɗin Kaduna ne.
Ó ní Kaduna State lòun.
Lòun ti wá.
Bẹ́ẹ̀ sà.
Ok. Báwa bèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn TV tí ẹ kó fún yẹn, mélòó TV mélòó lẹ kó fún?
An ce television guda nawa aka baka an sada ma?
Guda shida.
Ó ní six.
Six.
Bẹ́ẹ̀ sà.
Mélòó ni wọ́n sọ pé ẹ gbé inú gbogbo inú kinní yẹn?
Èyí sọ pé a gbé, mo ní a gbé eight.
Hmm?
Eight.
Eight ni Lẹ gbé.
Ni a gbé. Bẹ́ẹ̀.
Tó jẹ́ pé six lẹ kó fún.
Six ló ń gbé, èmi gbé kan.
Ok.
Ẹni bá gbé kan.
Ok.
Gbogbo ẹ̀ lọ́ọ́ ti
Báwa bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó jẹ́ pé three kìlò pé sọ pé ó fún yín lẹ́ẹ̀kan náà? 360.
360.
Tó jẹ́ pé 360 ló fún yín ní TV tuntun.
An ce ya kamata ka ce 360,000 ka bamu akan television sabo.
Kaga guda hudu, guda biyu, guda biyu, a guda uku, 35,000 biyar. Sai guda
A'a, ba abun da aka nufi ba. Ó ní òun tún òun ṣàlàyé pé nítorí òun rà ní ẹyọ kọ̀ọ̀kan ní 35 35,000. So èmi wá ń try láti sọ pé kì í ṣe nǹkan tó sọ ni pé kí ló tó yẹ pé TV tuntun tó mọ iye tó worth tó jẹ́ pé oye yẹn lòun fún wa. Nǹkan tó mi ń try láti bèrè lọ́wọ́ ẹ̀ ni. I should ask him. Ya abun da aka cewa aka ce ya kasan sabon television da ya fi kudin aka ya kana sayar da shi, kana siyar shi a hannunmu kudin kanana kanana kudin.
To ani saboda shi da ya zo ce mai kayan kwastan ne.
Eh?
Da ya zo ni ya ce min kayan kwastan ne.
Kayan me?
Kayan kwastan. Shi san da ya zo abin da ya ce min kenan.
Ó ní àjọ̀nú sọ fún un pé ọjà olè ni lòun ṣe rà bẹ́ẹ̀.